Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
They have gone so far in the coroner inquest. From my own findings, I did a very thorough findings that they have gone so far. They will not allow any lawyer to come in at this junction now.
Yeah, that's Ẹ torí ẹ náà mo yẹ fẹ́ make ni mo fẹ́ sọ̀rọ̀ yìí. Even kọ́ má ti go far gan pàápàá, ẹ rí àwọn Smith and whatever yẹn, ẹ rí pé wọn ò gbà wọ́n láàyè kí wọ́n come into coroner inquest. So the radical lawyer we are talking about is not meant for coroner inquest. And the lawyer's job is not for coroner inquest. It's for every other thing that we need to do. It's for every other charges that we need to make. For instance, look at the new leagues, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. And the fact tá a bá ti ní kò wúlò ní coroner inquest mọ́, the lawyer will pile up everything and take it to the right place. Like you said, gbogbo ẹ̀kọ́ la máa sọ́ńtà mi báyìí, but that lawyer is not meant for coroner inquest. So that's the thing, and it's needed. So that is it. Thank you.
Okay, Damlog. Ẹ sáré.
And one more thing.
Mi ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí bó ti tọ̀wọ́ lọ́fà lọ́rùn yìí. Ẹ̀jọ̀ ò lọ́yà tó bá máa gbà. Lọ́yà tó lórúkọ tó stand dáadáa ni o.
Mr. Expander o, ṣé ti Báyọ̀mí sọ̀rọ̀?
No worries.
Expander.
Yàrá tí ẹ ní àwọn ọmọ ogun lẹ́yìn, àwọn ọmọ ogun pọ̀ lẹ́yìn yín, ẹ má
Expander.
Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò gẹ́gẹ́ wẹ̀yìn
bẹ̀rù rárá, ẹ má fòyà.
Expander.
rẹ wò.
Mo fẹ́ kọrin kan fún yín.
Mo ń gbọ́ o. Ah, okay o. Ẹ wá kọrin, ta ló máa ná mi
Ẹ mọ̀ pé
Àti bọ̀dé Expander gangan ló máa kọrin fún wa.
lówó?
No, ẹ mọ̀ pé ẹ tó bá Ẹ tó bá jalè lẹ́ẹ̀kan tó bá dá àrán borí,
Expander ẹ̀ tí òrin fún wa lẹ́yìn.
Ébà.
aṣọ olè ló dà bora.
Ẹ dàbúrà dàbúrà ìlẹ̀kẹ̀.
Ṣé mọ̀? Ẹ̀hẹ̀.
Ọmọ dáàdì ló ń ṣeré. Ọmọ mọ́mì ló ń ṣeré.
Ẹ jẹ́ kó yé yín.
Mo ń gbọ́ o.
Ó ti tọ́ bẹ́ẹ̀ yẹn, mo kàn fẹ́ kẹ́ mú kọ̀ọ̀kan kúrò ní orin yẹn.
Ẹ ẹ ó yé mi, mo dẹ̀ dájú ó yé mi.
Ó kọ ó kọ chorus, kò kọ verse.
Mi mọ bá.
Bí tí onífàájá bí tí onífàájá bí tí gan fàájá láàárọ̀ yìí.
Ẹ kàn ó dẹ̀ bẹ́ẹ̀.
Bí tí dà, ẹ máa pe àbúrò mi.
Ṣẹ́rí
Bítí Bítí, come up, come up.
Ó wà ń bí òun rèé. Bí tí gan
Bí tó yá
Sálẹ̀.
fàájá.
Yá dágò bébí Jẹ́ ká dà.
Bítí olóyìnbó sọnù. Bítí wá ní ó fẹ́ òun ṣe yẹ̀yẹ́. Àwọn èèyàn speak English. Bítí.
Ókè, ó ní wọ́n fòun ṣe yẹ̀yẹ́.
Ọlọ́ ìgbà tí wọ́n kọjọ́ ìwọ lálẹ́ àná, àwọn èèyàn ní speak English.
I did not go to school and I sent myself to go and learn carpenter.
Speak Yorùbá. English ni Bítí fi bẹ̀rẹ̀.
Ẹ́
English ni Bítí fi bẹ̀rẹ̀.
Sọ̀rọ̀ ẹjọ́ ẹjọ́. Ṣé tòótọ́ ni? Ṣé tòótọ́ ni?
No, ṣẹ́rí ṣẹ́rí nǹkan tó ṣe, ṣẹ́rí nǹkan tó ṣe, wàláì mo appreciate ẹ̀, inú mi dẹ̀ dùn.
Ẹgbẹ́ bí sókè.
Tẹ́gẹ̀tẹ̀ ṣẹ́rí ní ayé yìí, nǹkan tó dájú ni pé kẹ́ lè express ara yín. Ṣẹ́gẹ̀tẹ̀ tẹ́ bá ti lè express ara yín, gbogbo yòókù kékeré ni. Ṣẹ́rí òyìnbó, àwa Nigerians, or kì í sọ pé àwa Yorùbá, no, not Nigerians, àwa Yorùbá, àwa la mú òyìnbó yẹn lókùnkúndùn. Tẹ́ bá lọ sí government office nílẹ̀ ọmọ Haúsá, kẹsàn òyìnbó sí wọn, á sọ fún ẹ pé bá àtúrẹ́ ń ṣí ni kò gbóyìnbó, kò ní tó bá ti gbé díẹ̀ kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ wá jẹ́ ká kúrò Nàìjíríà, same thing pẹ̀lú ọmọ Yíbò. Ẹ wá ká kúrò Nàìjíríà, ká wá sí abroad. Ẹ lọ Germany, ẹ lọ Italy, ẹ lọ gbogbo ẹ, ẹ lọ France, èdè wọn náà máa fi bá yín sọ̀rọ̀. Kì í ṣe pé wọn ò gbóyìnbó, bó wọn ò ní dá yín lóhùn ni. Ẹ lọ sí Canada, ní Quebec, èdè wọn náà máa fi bá yín sọ̀rọ̀.
Bí tí máa bọ̀ lókè.
Ẹ wá sí UK ní bíbá yìí, kẹ lọ sí Wales, èdè wọn náà máa fi bá yín sọ̀rọ̀.
Ẹ wá
Bọ̀ àwa la kàn wọ́n pé tó bá ti gbóyìnbó yẹn, ò jẹ́ nǹkan kan nìyẹn.
Àwa náà ní
Táwa ló wá ń ṣe ra ẹ̀, èdè títí wa àwa sọ́nù.
À ń ṣe bẹ́ẹ̀ nípa àwa nìkan lòyìnbó kó lẹ́rù ni.
Mo ní question tí mo fẹ́ béèrè.
Àwa ń àwa ń Cherish àwa ń cherish èdè elédè.
Mo ní question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Bíntín.
Ẹ jẹ́ kó máa bọ̀. So nǹkan tó ṣe lánàá yẹn, bó tẹ̀ even bóyá sọ̀rọ̀ gan, Ó tún sọ òyìnbó yẹn for a very long time tó dẹ̀ ń communicate, everybody dey understand.
Ah, yes now.
So I love that.
Yes now.
I really love it.
Ah, he did well o, wàláì.
Yeah, I really love it.
Wàláì.
Expander, ẹ fi orin sí yẹn, ẹ mọ̀
Èmi ò máa mọ èèyàn kan béèrè béèrè kan why
pé ẹ máa ní àwọn orin kan fún every part. Ẹ bá a forí.
Bíntín o.
Mi mọ light of God, mi mọ why she's coming for Yomi.
Ìyẹn ò gbádùn tiẹ̀ fọmọ sọ́sẹ̀sì lẹ̀, wèrè lọmọ sọ́sẹ̀sì òyìn ti ya wèrè.
Ọkọ tí Yomi ṣe fún o.
Ẹ má bu ọmọ success ń bí ẹjọ́ tó lọ.
Ẹ filẹ̀, ẹ yóò rí fídíò tó ṣe fún Yọ̀mí ni.
Ẹ má worry, ẹ má rí gbogbo yẹn, ẹ má rí nǹkan kan, ẹ má rí gbogbo yẹn.
Ẹ káàsán. Ẹ káàsán, everybody.
Binti, good afternoon.
Yeah, good afternoon. How are you?
Oh,
I'm fine.
How do you do?
I do too.
Òyìnbó pọ̀.
Ẹ mọ̀ pé a lọ school.
Binti, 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 please express yourself with English.
Andy. Yes, sir.
Continue. We are learning every day. English ò kì í ṣe language wa, it's a borrowed language.
Thank you so much, my brother.
Má tijú láti sọ bó bá ṣe lè sọ, wàá rí pé mi kò tijú láti sọ bí n bá ṣe wà comfort.
Mr. Andy.
You know, I was surprised when they are calling, "Hey, Binti is an illiterate." It's true, I'm illiterate. I wanted to go to school, but I don't have the power to send myself to school. Eh? Do you want me to go and steal before I want to go to school?
Oh.
We know many people, they spend millions of naira inside of the GoFundMe. That they use GoFundMe to send them to school in the UK. Did I come out to come and beg anybody to send me money? No.
Ó ti bẹ̀rẹ̀ lónìí. O tún fẹ́ dá gòbè sílẹ̀ lónìí.
No.
Àbòsílẹ̀ fún òyìnbó eléyìí o.
Kid Boss, màá send nọ́mbà yẹn mi tí mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, ṣẹ gbọ́.
Okay.
Eléyìí ló ń pè ní it's not how far but how well.
But they keep saying, eh, Binti is illiterate. I did not come out, come and beg anybody for money.
Ṣé nítorí pé ó gbọ́ English ló fi jẹ́ illiterate? Ṣé English?
Yes, now because I'm illiterate, because I did not go school, I don't hear English. That's why I'm illiterate. You see, Bukky Jesse, yeah, that Kuda Yabo.
Iṣẹ́ tó kọ́ gan, wo bí iṣẹ́ tó kọ́ gan ó ju graduate mi lọ. Iṣẹ́ ọwọ́ tó kọ́.
Mo know, mo, Dalati, I always tell them, mo will stand.
Iṣẹ́ ọwọ́ tó kọ́. Kid Boss.
Okay, this is my handwork. Yeah, come and withstand me.
Kid Boss.
Yes, sir.
Ṣé iṣẹ́ ọwọ́ tí Bíntí kọ́, ṣé kò ju graduate mi lọ?
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bọ̀dá láti ẹ kì í ṣe sáàpù ẹnìkan fún yín fẹ́ láàrin Èkó, láàrin àwọn onífàlágò.
Ó lè employ graduate. Bíntí lè employ graduate.
Yes.
Yes.
Ṣé àwọn barrister tẹ̀ ń rí nínú justice yẹn, àwọn tó wà di barrister morúkọ wọn nínú justice yẹn, tí wọ́n wà di senator morúkọ wọn nínú justice yẹn, tí wọ́n wà di honourable morúkọ wọn nínú justice yẹn, ṣé wọ́n sọ fún yín pé rí ni wọ́n ní?
Ọ̀gá mi.
Ṣe bínú justice ni wọ́n ti dà?
Bẹ́ẹ̀ni.
Kí ló ń wí? Kí ló ń wí? Kí ló ń sọ yẹn náà?
Mi ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Bíntí
Bọ̀dá láti Bọ̀dá láti
Ọ̀rọ̀ ni wọ́n sọ, ọ̀rọ̀ ni wọ́n sọ.
Hello.
Bí tí ẹ ní sùúrù.
Ok, ṣé nínú àwọn justice ló ń sọ?
Tí lo opportunity yìí.
Nǹkan tó sọ ò yé mi.
Sir, mo fẹ́ ní
Ẹ wọ́n sọ pé àwọn ẹjọ́ pé kò kí ń ṣe ìwé kíkà, kò kí ń ṣe oyè gbígbà.
Ok.
Pé kì í ṣe pé wọ́n kàwé débi oyè yẹn. Ṣé tí wàá mọ̀ ẹni tó bá ẹ Damlọ, ẹni tó bá tún wá kàwé tí ò bá tún wá ka ọgbọ́n, ó tún wá ṣe òfò.
Ṣé ẹ̀ tó fún ní ẹpẹrẹ náà ṣó kàwé? Àwọn ẹpẹrọ ṣáwọn náà kàwé.
A máa bí mi. Èmi tí mo kọ́ṣẹ́ ọwọ́.
Tó bá kàwé tó bá ka ọpọlọ tó ka ọgbọ́n orí ẹ̀.
Justice ni wọ́n ti add nínú justice ni wọ́n ti add barrister mọ́ orúkọ wọn.
So Bíntíláyé, continue.
Bíntí ò, mo ní question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ lónìí. Mò ń bọ̀. Ó lè gbọ́dọ̀.
Ṣe kọ́ sílẹ̀ ní bọ̀dá láti ṣé ní ìwé ló wà ní.
Please, before you continue, Binti, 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 before you continue, please, can you help us do your advertisement of your work?
Bíntí.
Ká tiẹ̀ mọ̀, irú èmi sì mi ìmọ̀, but at least it will still go a long way pé ẹ jẹ́ ká sáré ṣe advert díẹ̀ pé this is your work.
Bíntì is a professional carpenter. Tẹ́ bá fẹ́ kanlé, ó ń kanlé.
Thank you. You have a very good handwork, Binti. God bless you.
Ó tún ṣe furniture náà. Tẹ́ bá fẹ́ ṣe furniture cupboard lè ó ń ṣe. Kò sí kò ṣe gbẹ́gbẹ́ o. A professional man.
Thank you. Eléyìí ló ń pè ní is not how far but how well.
Imagine. Do you want mute His job is.
How well?
Yes.
Kid baby, Kid Boss. Ó ní máa kan ní Island ní Èkó.
Yes, ma.
A máa ń pè ní Owólabí and Sons. Tá ń gbọ́ sack illiterate. Tá ń gbọ́ illiterate yóò lè kọ fìdígò kọ ó. Tẹ́ bá rí àwọn ọmọọṣẹ́ tó ń pè ránṣẹ́. Tẹ́ bá rí àwọn ọmọọṣẹ́ tó pè àbúrò ẹ̀ tó jẹ́ pé graduate ní under ló wà tó ń fún salary.
Imagine.
Ẹ̀ máa sọ pé ẹnìkan illiterate, ẹnìkan illiterate.
Imagine.
Ẹ tó gba BSc, tó gba masters, kí ló fi dà?
Èèyàn ká máa sọ òyìnbó. Ẹ kí náà fi dà? Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fi dà? Ṣé òyìnbó lẹ fẹ́ fi jẹun ni? Àwọn olórí burúkú olóyìnbó òfò.
Ó fi ń jí Ó fi ń jí owó ni.
Yes, irú Latin
Ìgbà tí wọ́n ṣiṣẹ́.
We call him Dr. Àtọ̀dá Lati.
Yes. Now.
Yes, kò ń ṣe pé wọ́n kàwé débẹ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan irú nǹkan tí irú example tí Aunty Debbie sọ nìyẹn. Bọ̀ tó bá ọpọlọ ẹ̀.
Ó ní ẹ bí tí o
Irọ́ o, irọ́ o, irú example yẹn kọ́ nìyẹn o. Láti snẹ́ ṣiṣẹ́ dé tiẹ̀ ni o, doctor of depression ni o. Ẹ mọ
Ẹ wọn kì í ṣe ìwé, kì í ṣe ilé
ẹ kì í ṣe ẹ ẹ Kì í ṣe ìwé bọ̀ ó ṣiṣẹ́ débẹ̀.
iléèwé náà ti gbà á.
Honorary.
Ọpọlọ ni.
Honorary, honorary.
Ọpọlọ ni.
Honorary ni. Ẹni tó bá ṣiṣẹ́ débẹ̀ ni wọ́n ń fún ní honorary doctor.
Ó yá.
Doctorate.
Bíntín.
Bíntì o.
Yes sir, Abdallah.
In the nutshell, bí tí bó ṣe wà yẹn, doctor of showroom ni so.
Bíntì.
Gbogbo anything kan.
Fídíò Fídíò tó gbà lọ́wọ́ Zomo, báwo ló ṣe ṣe?
Okay. Dálàtì ó lọ́gìn sórí fóònù ẹ̀, fídíò tí ó mú jáde àwà lórí fídíò kọ̀ tí mo wò lórí ẹ̀, eléyìí ò kò jẹ mọ́ nǹkan tí à ń wá bọ̀. Èyí tó wà lọ́wọ́ ẹ̀ lélẹ̀, má wulẹ̀ send ẹ̀ sí mi. Tí mo bá ní kó send ẹ̀ sí mi sìn, mo máa ní ok o, jẹ́ kí èmi náà cut, jẹ́ kí n gbélé, jẹ́ kí n gbélé. Send ẹ̀ sí nọ́mbà daddy Mohbad fúnra ara ẹ̀ direct. Ó dẹ̀ ní ok, ó dẹ̀ send ẹ̀. Tí mo dẹ̀ rí pé ó send ẹ̀ lọ́jọ́ yẹn, bí ọjọ́ tí mo pè é yẹn gangan, tí mo pè é yẹn ní daddy Mohbad tún mi pè é gbà pé àwọn ò mọ bí fídíò yẹn ṣe delete ní orí fóònù àwọn, wípé kí n jọ kí n bá wọn send ẹ̀. Èmi gangan ò ní òbọ̀ máa bá yín pé ọmọ yẹn wípé kó send ẹ̀ sí ọ̀ kó pè yín. Mo dẹ̀ pé wọ́n, mo dẹ̀ pé ọmọ yẹn lójú ẹsẹ̀, mo ní pé daddy Mohbad o, báyìí báyìí báyìí. Ó dẹ̀ lókè, bó dẹ̀ ṣe send ẹ̀ sí wọn, wọ́n dẹ̀ tún mi pé ah, ó ti send ẹ̀ sáwọn. Èmi gangan ò gbá lọ́wọ́ ẹ̀ bọ́, mo wò ó kó tó di pé mo ní kó send ẹ̀.
Ó wò ó.
That's it sir.
Ó wò ó.
Bẹ́ẹ̀ ni sir, mo wò ó.
Bẹ́ẹ̀, kí ló wá rí ń bẹ̀?
Ẹ mọ̀ pé mo sọ fún yín náà lọ́jọ́ yẹn, mo sọ fún yín pé kò í ṣe nǹkan tó pa Mohbad ló wà ń bẹ̀. Ẹ get, mo sọ fún yín pé even Fídíò yẹn kó wọn ò jà, bí kẹ́yìn kan ní agreement yìí pé à máa ṣe é léṣe, máa ṣe kíní kan fún ẹ, òun ni n tó wà ń bẹ̀.
Bẹ̀ ṣé wọ́n ń jà bẹ́ẹ̀ náà ni?
Wọ́n lágrímẹ̀tì tó le gan níbẹ̀.
Wọ́n lẹ́nìkan yọ ọ̀bẹ ń bẹ̀, ṣé òótọ́ ni?
Kí lẹ wí náà ìpadà?
Bí tí wọ́n lẹ́nìkan yọ ọ̀bẹ ń bẹ̀, ṣé òótọ́ ni? Bíntín dá o.
Sanda.
Yà, mo ní wọ́n lẹ́nìkan yọ ọ̀bẹ ń bẹ̀, ṣé òótọ́ ni?
Lóòótọ́ ni.
So ó wà useful tó lè bá wa get ẹ̀.
Wẹ́, ẹ jẹ́ kí n pọ ọmọ yẹn gbà yẹn, kí n ní kó fún mi.
Wẹ́ẹ́ kọ́ wo máa lọ gẹ̀ẹ́tì ẹ̀ ni.
I need ẹ̀.
Okay sir.
Tó ẹ báyìí ká sọ́jú bẹ́ẹ̀ lọ lórí bíbá ẹ̀, I need ẹ̀.
Àti wọn náà wọ ìwọ tó ti ń sọ̀rọ̀ láti yọjọ́ tó mọ nǹkan tó ju ẹ rí lórí justice. Ó wá ní opportunity, hold on, onírú opportunity yẹn ò lè gba copy sọ́wọ́.
Yálà tí
That is a big mistake tó ṣe. Wà wá bí wọ́n ṣe fẹ́ gba tọ̀dọ̀ ẹ.
Ẹ lóòótọ́ ni. Mo understand. Mo understand yín, Ṣe rí ọjọ́ sí tí mo ní má worry, màá bẹ get fún platform bíi mẹ́rin àbí márùn náà ti ń dàgí wa àbí tí ń fẹ́ fi kówó jẹ ní. Ṣé mo béèrè owó lọ́wọ́ anybody?
Kí ló tó wà lẹ́yìn ojú mi?
No.
Ẹ jẹ́ ká kó lórí yẹn, ó yá, ó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ. Mo gbọ́ ìbò ẹ lọ.
Inú wájú òkè O, kí n wulẹ̀ á sọ pé òkè o, tí n bá wá ní o, kò tiẹ̀ sí anybody tí màá fún, kò sí anybody tí mo máa fún tí mo bá tiẹ̀ wá ní. Inú jẹ́ kí n pinnu lọ́jọ́ yẹn. Kò sí wàhálà dálà tí ẹ máa rí, mo máa fún yín títí alẹ́, ṣẹ gbọ́?
Ó yá, lọ process ẹ̀ padà. Wàá fún mi títí alẹ́.
Ẹ fọkàn balẹ̀ báyẹn.
All right.
Bíntín.
Bọ́dá Láti, ó ti ní òun máa fún yín títí alẹ́ kó tó di pé mo máa nà bíntín, máa lọ nà lálẹ́ yìí.
Ẹni má
Bíntín, mo fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ ò lè mú mi o. Ẹ mọ̀ pé onílé ò lè dá mi mú dà láti ẹ sọ fún onílé, ó ti ń kọjá yìí ẹ o.
Bíntín,
Àwọn màámi wà ń bí, àwọn bàbá mi wà ń bí, má fọ̀ Mi ní sọ pé mo dákẹ́kẹ́ ló ti wá sábàdà la máa padà lò fún ẹ ń bẹ̀.
Irọ́. Irọ́, èmi ò kí ń sọmọ wọn. Ìwọ nìkan lọmọ wọn, ẹgbọ́n kan onílé nìkan lọmọ wọn, ẹgbọ́n onílé nìkan lẹbí gẹ́gẹ́ yín lẹbí mi àbí. Wọ́n jọ bí wa ni.
Yàtọ̀ Bíntín Láyé human rights platform ó yàtọ̀ sí olórí ẹbí.
Mo fẹ́ béèrè mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Bọ̀dá mi gan ò lè fún ẹ ń gift.
Máa wá Ẹ máa wá ìní ara yín, àjọ gba
Onílé jẹ́ ká béèrè question.
Bíntín, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín.
gift lálẹ́ yìí ni Ẹ rí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ wà sincere, ẹ má bínú. Mo mọ̀ pé ó ti pẹ́ tẹ́ ti wà ní ẹnu justice yìí. Ṣé nítorí pé bàbá Mohbad jẹ́ ẹjọ́ jẹ́ carpenter ló ṣe interest yín ni? Àbí nítorí pé ẹ fẹ́ kí Mohbad get, ẹ má rẹ̀, àbí nítorí pé
Irú question kí ló
àbí nítorí pé ẹ
Àbí torí wọn àti Mohbad ti jọ kan lérí.
Ẹhẹ́, àbí nítorí pé ẹ fẹ́ gba justice fún Mohbad, àbí nítorí pé ẹ fẹ́ ẹ̀ ń ja ìjàgbara fún ọmọ, fún gbogbo wa, like you want, yeah, you're working for humanity? Ṣé ẹ jọ̀ọ́, mo fẹ́ understand why you are.
Big boss Key boss, key boss, ẹni sùúrù. Mo ti máa ń sọ, kì í ṣe ẹ̀wọ̀n, kì í ṣe méjì pé mi ò ṣe justice yìí gan nítorí Mohbad gangan.
Ah.
Yes. Dára tí mi ò ṣe nítorí Mohbad.
Thank you.
Mo ṣe nítorí tara mi àtàwọn tó ń bọ̀ lẹ́yìn ni. Mohbad ti kú, ó ti kú. Justice yẹn tá a bá gbà kó ṣiṣẹ́ fún un torí kí ìlú wa lè da, kẹ́yìn gangan tẹ́ ẹ wà nínú ìbò, tẹ́ ẹ wà lókèrè, kẹ́ ẹ wálé, kọ́kàn yín ó balẹ̀. Òun ní pé ká lè fi àwọn tó kún tó ṣe wélé, ká lè fi wọ́n jófin.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Bíntì.
Ká fi wọ́n jófin torí àwọn tó bá tún ní èrò láti ṣe irú ẹ̀ lẹ́yìn kán mọ̀ lè bá a ṣe òun ni.
Tẹ́rí pé human rights ní Bíntín báyìí sí yìí.
Now I get your point because mo rí i pé ojú yín ti rí nídìí justice yìí.
Mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́.
Bíntí, mo ohun ojú mi ti rí.
I want to say something.
Mo dẹ̀ rí pé mo dẹ̀ rí pé kò sí ẹjọ́ Ok, mo dẹ̀ rí pé kò ń ṣe pé bóyá ẹ̀rù ń bà yín láti ṣe nǹkan tó right.
I don't know if okay, keyboard, when you are through, I want to say something too.
Ó dẹ̀ jẹ́ kó yé mi pé kò sí àwọn tí àwa ń rò lórí ọ̀rọ̀ Mohbad. Ó àwa ara wa là ń ṣera wa lórí ọ̀rọ̀ Mohbad. Ṣe get? Mo ti ń follow yín tipẹ́tipẹ́, like láti ìgbà tí mo ti wà pẹ̀lú, mo ti ń tẹ́tí máa ń lọ bí tẹ́ corona. Mo understand, mo ẹ̀ṣẹ̀ understand nǹkan tẹ́ ń jà fún gangan gan, and God will continue to bless you. Ẹ má wàá jẹ́ kí anybody kí wọ́n discourage yín. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀, torí ẹ mọ̀ jù, I'm not going to lie, nítorí ẹ̀ làyà mi ṣe ń já fún àwọn kan tó bá fẹ́ láwọn fẹ́ darapọ̀ mọ́ Uncle Yomi. Wọ́n tó bá ti ẹni tó bá ti mọ̀ jù, tó o bá dẹ̀ ti jalè rí, o máa padà jalè. There is no two ways about it. Tó o bá padà jalè, ìran ẹ máa jà.
Ah, mo ṣe mọ di orin tí Kid Boss kọ fún mi lẹ́ẹ̀kan ni o.
So get ẹ ti understand Nítorí ẹ̀ mo ṣe
Láti
nítorí ẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ dáa. People can come and say, Mo sorry, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́," táṣìírí wọn bá tú. Àmọ́ ṣá, báwo la ṣe mọ̀ pé lóòótọ́ lóòótọ́ wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́? Thank you for all you do, Bíntín. Ọjọ́ ọ̀rọ̀ yẹn náà kò tí ì tó dáadáa, but gbogbo nǹkan tẹ́ bá mọ̀, tẹ́ bá bẹ ṣe ń ṣe yìí, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí anybody discourage yín. Thank you. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ó lè má yé yín dáadáa o, but ó yé mi.
Thank you so much, Keybox. I understand you very well. I really understand you. Well, thank you. God will continue to bless you too.
Thank you, everyone.
Amen.
I really appreciate.
Wọ́n ní nítorí Carpenter Association kọ́ làwọn ṣe ń ṣe ò, torí humanity ni.
Nítorí ìyẹn tẹ̀ torí Carpenter Association o.
Onílé.
Yẹ́rí, watch out, Bíntì Àkàrímọ́, ìjà ńlá ni o. Ẹ má worry.
Binti, what you said now just made me, your submission now just make me calm down, because initially, before now, ni mo ti sọ pé one day I will ask this question from you, because like you saw that video and you kept it to yourself, you did not collect it. There was a platform, I don't know if it's your platform, you were in somewhere tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ CCTV camera ní tí Yomi tí wọ́n lose nǹkan kan, and like níbẹ̀ yẹn you people was like saying, "Ah, ṣe ó rí kí ló tó ṣe gbà ní instantly kó tó di pé ó ní òun fẹ́ lọ gba court àbí order àbí nǹkan kan kó tó di pé ó máa wá gbà."
It is not me. Kò kí ń ṣe mi.
Okay.
Ẹ máa sọ̀rọ̀ yín sọ.
So I wanted to say the same thing applied to you too. That when you saw it, you will have collected it. So, but because it was not comfortable for you to collect, that is why he didn't collect. I didn't know you were not the one. Thank you very much.
Yeah, it is not me. And then ṣe rí lórí justice for Mohbad, even including àwọn kan nínú àwọn tó wà nínú ilé tèmi àti wọn jọ ń sọ̀rọ̀, tó jẹ́ pé mo rí i pé wọn ò ṣetán láti sọ n tèmi fẹ́ gbọ́, mo block wọn dànù, because n tèmi fẹ́ ìrẹ̀lẹ̀ tí ẹ bá fún mi gbà fídíò kan wà o, tí ẹ bá ti ṣe present n tí mo need, mi ò kí ń listen sí gẹ́gẹ́. But nǹkan tí Dàlá ti sọ yìí, mo máa ṣiṣẹ́ lórí ẹ̀. Thank you, ma.
Go. Hello.
Hello, Sabra Lati.
Ma.
Ọ̀rọ̀ tí wọ́n sọ ń sìn, mo gbọ́ wọ́n ní pé kán lọ kọ́nà Bíntì, pé kò gbọ́dọ̀, pé kán má fún ní tó ń sọ yẹn nìkan drop ní, pé kán lọ kọ́nà ẹ̀, pé kò gbọ́dọ̀, pé kò ní gẹ̀ẹ́tì tó lè máa fún yẹn. I was not really there when you were discussing it.
Tá ń sọ bẹ́ẹ̀?
From the other platform.
Well, that's fine, but ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀.
Èwo ni the other part? Àwọn wo ni the other part? Ẹ dárúkọ.
Kid Boss, Kid Boss, ẹ má worry. Ẹ má sọ̀rọ̀.
Other platform lọ sọ ẹ kò ní nǹkan dárúkọ wọn, ẹ fún wọn relevant ní jàre, wọn dẹ̀ wà relevant.
Ẹ jẹ́ adarúkọ wọn káwọn àwọn tó ń block justice.
Ẹ má Kid Boss now.
Ẹ sọ, ẹ dárúkọ wọn.
Kid Boss.
Kí ni?
Ẹ jẹ́ kó lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ wo bí kó má.